Jèrò àwọ̀ funfun báláwú, àwọ̀ tí mo mọ̀ ní mo ṣe. Gbogbo bá ké láyé, gbogbo ẹgbẹ́ àgbà lóhùn. Bálùkò bá ké láyé, gbogbo ẹgbẹ́ àgbà lóhùn. Bójújẹrẹ bá sọ lóde ayé, gbogbo ẹgbẹ́ àgbà lóhùn. Ọjọ́ ọmọdé bá jáwé oníṣẹ̀mọ̀ṣẹ̀, ọjọ́ náà ní í jáde. Àwọn olóṣògèdè fọ́rùnmìlà ó ní gbogbo ohun tí ń bá wí lónìí kó dàṣẹ. Mo jọ̀gá, mo jọ̀gà, mo jàbámọ́dá, gbogbo ẹnu mi kìkì àṣẹ.
Àwọn ìṣọ̀rọ̀dà afẹ́fẹ́ lórúkọ tó ń parí ọ̀rọ̀ gbìn balẹ̀.
Abẹ́ máa gbọ́rọ̀ kàtìkàtì lẹ́nu ẹyẹ. Ẹ jọ nítorí Ọlọ́run. Ṣé mi ni mo kó bá yín pé kẹ́ fi àárọ̀ ọjọ́ yín kẹ́ fi ṣeré, tẹ́ wá ń fi irun funfun tẹ́ fi ń gbálẹ̀ káàkiri?
Má bínú, ọ̀rọ̀ yìí àbí mi nígbà tí ń bẹ̀ ọ́ látàárọ̀ títí máa wo ẹjọ́ mi kọ́ o. Ọmọ rẹ ló ń ṣòjòjò ni mo ní kí n tọ́jú rẹ̀. Mo fi ń sáré bọ̀ nísìnyí, má bínú jọ nítorí Ọlọ́run.
Ọmọ ta ló ń ṣòjòjò? Ọmọ yìí wo gangan ló ń ṣòjòjò? Tẹ́ bá mọ̀ pé iṣẹ́ ti sú yín, ẹ fi iṣẹ́ sílẹ̀ káwọn tó fẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́. Ṣé ti gbọ́?
Sú mi báwo? Sú mi.
Fúntọ́, màmá yìí ò kì í ṣọmọ kékeré. Àpọ́nlé díẹ̀ díẹ̀ lára ń fẹ́. Ó ṣáà ti bẹ̀ pé kó má bínú. Àti pé.
Àti pé kí ni? Ta ló gbẹ́nu ajá ẹ̀bẹ̀ kọ? Ṣé mo bá ìwé ni àbí mo kọjú sí ẹ? Àbí wọ́n la gbà yàrá dáradá tó kú má pa àmọ̀nà ọ̀run má lọ? Àríṣẹ́lẹ̀ má ṣe àgbà ọ̀lẹ. Pẹ̀lú nǹkan tá a gò sọ, kí lè ṣe má sí mímọ́ tó wọ́n parọ́ mọ́ mọ́?
Mi parọ́.
Ẹ ṣé mi ni wọ́n parọ́? Ṣé mi ni wọ́n parọ́? Èmi ni wọ́n parọ́?
Fúntọ́, màmá àgbàlagbà yìí ló gbá létí.
Ẹ̀hẹ́. Tí wọ́n bá sọ ẹyọ kan sí màá tuntun gbá. Gbá sí olóyìí.
Fúntọ́.
Ẹ káàárọ̀.
Ìfẹ́ mi. Ìfẹ́ mi.
Ọ̀gá.
Tífẹ́ mi bá bínú, ẹrù bí oyin ẹ̀kọ́ jọ̀gbọ̀n. Ẹ kú rádaràda lọ.
Ẹ wo máa.
Kí ni mo ti ṣe?
Àpàjùbà nígbàlẹ̀ àparò jẹ́.
Mo ṣàlàyé fún náà ni.
Ìyá tó tó bí ẹ lọ́mọ ló gbá létí báyẹn. Kí ló ń jó ẹ lọ́wọ́ tó lè fi jó lẹ́nà o? Tó bá tiẹ̀ ro tọjọ́ orí, ó yẹ kó rò pé ìwọ náà máa dàgbà náà.
Nítorí àti dàgbà mi gangan ló fi jẹ́ wípé ẹyọ kan ni mo gbá wọn. Bí bẹ́ẹ̀ kọ́, ilé ìwòsàn ni wọn ò bá lajú sí.
Fúntọ́, ilé ìwòsàn níyà oníyà ò bá lajú sí lórí pé kò tún jókòó ẹ ṣe láàárọ̀ yìí. Ó ti gbàgbé pé gbogbo nǹkan pátápátá la máa ń bínú dàbí ìtagbà kọ́. Àti pé tó bá jẹ́ ìyá ẹ̀ ní sò lè ṣe bẹ́ẹ̀.
Bọ́lá Dalẹ́, má bá mi sọ̀rọ̀ ẹ̀ mọ́. Sórí bó ṣe jẹ́ iyebíye lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni ìyá mi jẹ́ òrìṣà kan pàtàkì tí mi ò gbúdọ̀ kó yín ẹ̀ kéré. Kọ́lọ́run bá mi fọ̀run kẹ́ wọn. Má wàá fi ìyá ti tèmi wé ìyá àyà àgbà òṣì yẹn mọ́.
Àṣé lóòótọ́ ni pé ọkọ ọlọ́kan ló dùn gbógan. Ìwọ ò fẹ́ kó sọ̀rọ̀ sí ìyá tó bí wọ lọ́mọ. Ṣùgbọ́n o mọ̀ pé ìyá ẹnìkan lẹni tí wọ́n ń ṣe báṣubàṣu yẹn. À ń bá ẹ sọ kọ́ ló ń jẹ́ kó gbọ́, kọ́ lọ́n má dẹ̀ jẹ́ kó pẹ́ kó tó yẹ. Torí ká sùn títọ́ kẹyọ̀ òkú fò, bàbá parọ́ kò ní kẹyọ̀ òkú má lọ. Èmi ò ní yé báyìí sọ.
Ìwọ ló mọ̀, kí ló jẹ́ kó tó kúrò nílé?
Má ṣe yọnu, padà sẹ́nu iṣẹ́ rẹ̀.
Bọ́lá Dalẹ́, inú ò kí n pẹ́ kó tó rọ̀.
Àpàjùbà nígbàlẹ̀ àparò jẹ́. Olùgbòǹgbò tí ìgbó ní ṣọ́ọ̀kó bolo tó.
Ọmọbìnrin yìí yóò mọ̀ pé ẹni tó bá ní orí rere tí kò níwà rere, àìníwà rere náà ló máa padà borí rere jẹ́.
Ọ̀gá ọ̀gá tí ń di.
Èrò tètè jí, èrè tètè jí, ṣebí tara èrò là ń sọ férò. Ká fọwọ́, ká bomú, ká yàgò férò, ṣebí tara wa ni wọ́n ń sọ fún wa. Ẹni bá wà láyé tí ó ṣàárẹ̀, onítàn ní bá wọn pé ìlú ò fararọ.
Ọ̀rẹ́ mi fa ńlá tí ń ba gbogbo ìlú là. Mo gbọ́rọ̀ ẹ̀, ó sì yé. Àmọ́ ohun tí mo fẹ́ bi ọ́ rèé, tẹ́yin ò bá gbàlejò lógúnlógún, tẹ́ ẹ gbàlejò lọ́gbọ̀nlọ́gbọ̀n, kí ni àwo oore fẹ́ máa rí fi sẹ́nu? Àbí ẹni tí orí fífọ́ ò pa, ẹni tí inú rírun tí ò gbéjù sí kòtò ọ̀fun, ìgbà wo ni ebi ò ní rán onítọ̀hún lọ sọ́run àpàpàǹdodo?
Tó jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ adániwáyé.
Tí ò jẹ́ kí tiwa burú ju tẹgbẹ́ lọ. Ẹ̀bẹ̀ láwọn abẹnúdùà kó bá a kó àwọn àrùn burúkú yìí kúrò nílẹ̀.
Àmín, àmín àṣẹ. Ẹ lágbára ọba òkè, àwọn ọmọ fetí gbọ́ ni àní bá wọn nípìn nínú àrùn burúkú.
Àṣẹ o Èdùmàrè, àwùṣẹ àfọ̀gbóhùn. Bọ́lá dalẹ́ ńkọ́? Ikú gbàgbé rẹ̀, àrùn gbàgbé rẹ̀.
Níwò yìí, àwòrè akíkanjú ọmọ ló pè tó fi dà lálẹ́. Akíkanjú ọmọ ti wà lẹ́nu iṣẹ́ kó bàa lè jàre iṣẹ́.
Ó máa ṣàlàyé fún ni. Jẹ́ kó mọ̀ pé tó bá ti dàsìkò iṣẹ́, èèyàn máa ń mú bí iṣẹ́ ni. Ìlú tí ò bá sófin, kò sẹ́ṣẹ̀ ń bẹ̀ o.
Ẹ wo ẹ̀yin ọmọdé wọ̀nyí, èmi ò tiẹ̀ rẹ́ṣẹ̀ nínú pé kí olólùfẹ́ ẹni kó yọ̀ sí ni lọ́rùn. Àmọ́ ohun tí èmi kọ̀ láyé àti lọ́run ni pé kí ọmọ kékeré kó fẹ́ máa tẹ aṣọ àgbà mọ́lẹ̀, kó nágbà lòun máa fi ta yín. Ìyẹn lèmi kọ̀ o.
Bàbá mi, nǹkan tí mò ń sọ gangan nìyẹn o. Bó ṣe wà yẹn, tó bá ń bínú, kò bẹ́ẹ̀ nìkan jà tọwọ́ bọ gbogbo ara lé lójú ni. Nígbà téèyàn ń farúgbó ara wa ṣiṣẹ́ nílé iṣẹ́ wa, tí wọ́n ń fi ọ̀dọ́ gbá létí, ẹnu ọ̀dẹ̀ ní ká tẹ́ bábà sọ̀rọ̀.
Ah, ó lágbára o, ó lágbára. Ẹ wo, nǹkan tí èmi lè sọ sọ́rọ̀ yìí ni pé bóyá kí ọ̀rẹ́ mi kó fún un ní ìwé gbélé ẹ fúngbà díẹ̀. Tó bá dẹ̀ ti ṣe díẹ̀ kó padà wá síbi iṣẹ́, ìyẹn á kan lọ́gbọ́n kó má bàa wà bẹ́ẹ̀ lọ́jọ́ mi.
Rárá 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 o, orí bíbẹ́ kọ́ ni oògùn iná orí. Àwa náà ṣèwé rí i, kò tí ì tó yẹn pé kó fún níwèé kó gbélé ẹ̀. Ohun tèmi rò pé ó lè ṣe fún gẹ́gẹ́ bí ọkọ láya tó bá nífẹ̀ẹ́ òun ni pé lásìkò tí ẹ máa ń bára yín sọ̀rọ̀, má jẹ́ kó jẹ́ lẹ́nu iṣẹ́ o. Bóyá ńgbà tínú ẹ̀yin méjèèjì bá ń dùn síra yín, kó pé kó bá sọ̀rọ̀. Ó ní àwọn ọ̀rọ̀ kan tí ọkọ máa ń báyàwó sọ tíyàwó gbọ́dọ̀ gbọ́. Ó di dandan kó gbọ́ sí ẹ lẹ́nu, kó gbọ́ ló máa ṣe láǹfààní.
Bẹ́ẹ̀ ni,
Nítorí pé alágẹmọ tó ń lọ jẹ́jẹ́ ikú pa, áńbẹ̀lẹ̀ tà sí ọ̀pọ̀lọ́ tó ń jọrẹ́ mọ́lẹ̀.
bẹ́ẹ̀ ni, ó ń jọra ẹ̀ mọ́lẹ̀.
Ọlọ́run tí ẹ̀jẹ̀ kó gbọ́ dájú.
Ìmọ̀ràn tẹ́mi máa fún yín nìyẹn.
Ẹ ṣé gan ni, daddy.
Ẹni kí n wọlé láti ẹnu ọ̀nà àkọ́kọ́ pẹ́ fẹ́ wọ́n mi níṣẹ́. Mo dé bíbá ẹ̀yìn sẹ́ni kí n ní ṣẹ́jọ́ bùgọ̀ là ń lọ.
Torí kò sí nǹkan tó dáa kọ́mọ kó farabalẹ̀ kó ní tẹríba fàgbàlagbà, ọmọ ó ní tẹríba fún wọn náà. Ibi tí à ń lọ kò jìnnà, ẹ̀ǹkùlé ní ìlà ń lọ. So ti yọ iṣẹ́ tí mo fẹ́ ràn kò ju ìṣẹ́jú 5 lọ. Tó bá máa jíṣẹ́ ìtàn, ìwọ gan ó dúpẹ́ lọ́wọ́ mi pé mo ṣeun gan ni.
Màá dúpẹ́ lọ́wọ́ yín. Lọ́mọdé ara mi. Ẹ fẹ́ gbé mi ṣeré gele tákìrì ṣe lọ́jọ́ kìíní àná tó fi dá lápá àbí?
Ìwé sákèrè a ò lè dá lápá, wò jámọ̀ lọ. Yẹ́rì ẹ̀. Ẹ káàárọ̀.
Tálẹ́ ni àti pé kí ló ń ṣe ń bí gangan?
Àbígbẹ̀yìn ìyá mi tí wọ́n rán wá kó wá gba nǹkan ni.
Ẹ́ Ọ̀làbí gbẹ̀yìn dání.
Ti fi hàn gẹ́lẹ́ pé rán ló ń pa.
Wọ́n tún ti pè mí o, wọ́n fà mí o.
Ìyá, ẹ gbà mí, bó ṣe ń ṣe látàárọ̀ lélẹ́yìí, àtọ̀sán ni mo ti fẹ́ gbọ́mọ yìí dọ́dọ̀ yín. Àfi bí wọ́n ṣe sọ fún mi pé alẹ́ nìkan ni mo lè bá yín. Ẹ gbà mí ìyá.
Bẹ́ẹ̀ ni, èèyàn kẹ́ẹ̀rí mi lọ́sàn-án, àfalẹ́ àfààjì, tejò ejò tí fi fàyàfà.
Wọ́n tún ti ń fà mí o. Dáàdì mi, wọ́n fà mí.
Wàdùwàdù ò ṣẹ́gun ayé, bẹ́ẹ̀ gìrìgìrì ò ṣẹ́gun èèyàn. Bí iná bá wá lé ní dòdò, níṣe ní tìdí, ọmọ eléyìí ò níbi tí ń lọ.
Ìyá, ẹ gbà mí, ìkúnlẹ̀ kẹjọ ìyàwó mi lélẹ́yìí. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká wáyé asán.
Èèwọ̀, Ikú kì í pasán, àrùn kì í pòfo, òtútù ìmẹ́ja lálẹ́ odò yóò rọ̀ pẹ̀sẹ̀. Tútù làárọ̀ dẹ, tútù làárọ̀ jẹ́, rírọ́ lẹja rọ́ tí fi dénú bú. Ìsìnkú ọ̀run ẹ̀pẹ̀yìndà táyé ni kó máa bá ọ ṣe. Yèyé mi alágbolódò, ẹ bá ń wẹ̀rí eléyìí láwẹ̀dá, ikú ò ní pa ọ́, àrùn ò ní ṣe ọ́. Pí lologójì, a kì í bókùn ẹyẹ lórí ìtẹ́.
Lóòótọ́ ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, ṣùgbọ́n tàgbàlagbà náà ò wá kiri gbé. Ọmọdé tó bá fẹ́ mú nǹkan lórí pẹpẹ á ṣọ̀rẹ́ àgbàlagbà. Àgbàlagbà tó bá fẹ́ fọ akèrègbè kó mọ́, òun náà ṣọ̀rẹ́ ọmọdé. Mo fẹ́ràn tí mo bá ń fúnyàn lọ́wọ́ tiẹ̀, kóun náà fún mi tèmi, yálà ó jẹ́ ọmọ kékeré tàbí àgbàlagbà.
Látìgbà wáṣẹ tí aláyé ti dáyé ni wọ́n ti máa ń fi àgbàlagbà rẹ ọmọdé jẹ. Nítorí wájú ló ṣíwájú kí pàkọ́ tó tẹ̀lé. Láìsí ẹyin, òròmọdìyẹ ò lè wáyé o. Bọ̀wọ̀ fágbà ó ṣe kókó.
Ó dáná, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ṣùgbọ́n kí àwọn náà yéé ṣe láńgbáláńgbá o, nítorí kò ń ṣe gbogbo ara já ló lè gbà kó rí eégún kó má gbó.
À ń jábà ń tẹ́ lẹ́yìn, ó tún ń já tara wájú. Bá a ṣe ń gé ẹ lọ́wọ́ náà ló tún bọ̀rùka.
Ó dá, má bínú olólùfẹ́ mi. Mo ṣàtìpẹ́ Bọ́lá Dalẹ́ mi, Àkànní ṣèkan kó
Ọmọ jogún ẹ̀kọ́ kò yó.
Lóòótọ́ lórí mi wú, àmọ́ kò wù mí kí n rẹ́rìn.
Àmì nìkan kọ́ lọ̀rọ̀ yín gbà o. Níṣe ni kẹ́ ẹ rí dájú pé gbogbo ohun tí mo ní kẹ́ ẹ ṣe òun lẹ ṣe o.
Ìyá, gbogbo ohun tẹ́ ní pé kí n ṣe pátápátá ni mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí báyìí. Kódà ní àárọ̀ ọ̀la, èmi ni wọ́n kọ́kọ́ jí lọ́jà Akẹ̀sán.
Ó ti di dandan ká ṣe. Ìgbà tó jẹ́ pé nǹkan tó lè kó mi yọ nínú ọ̀rọ̀ àìkú nìyẹn.
Ṣé ẹ wá rẹ́lẹ́ẹ̀kejì tó dàbí rẹ̀? Ṣé ẹ rọ́mọ tí ń bẹ ń kalẹ̀? Títí tí ó fi pógún ọdún, ẹ ò gbúdọ̀ ṣayẹyẹ kankan fún o. Àgàgà ọjọ́ ìbí tòró léwu. Ṣé lè ṣe ṣá?
Ah, ìyá, gbogbo ohun tẹ́ bá ní a ṣe, òun la máa ṣe. Ṣe rí lè tó wà lọ́wọ́ mi, ẹ kàn bá mi gbàdúrà kó yàn, kó yanjú, kó dirú, kó digba fún mi, kí n má fojú sunkún ẹ̀, kó dàgbà mú mi lọ́wọ́.
Yóò dirú, yóò dìgbà fún un.
Àṣẹ, àṣẹ,
Ikú kan ò ní pa.
àṣẹ,
Bẹ́ẹ̀ làrùn kan ò tún sọ ọ́ lọ́jọ́ mọ́.
àṣẹ.
Bẹ́ẹ̀ bá ti gbọ́ kìlọ̀, bẹ́ẹ̀ bá rí nǹkan kan lójú rẹ̀, kì í ṣe kú o, àtíkè ni.
Ẹ ṣeun.
Panṣágà rántí ọjọ́ ọ̀la o. Panṣágà rántí ọjọ́ ọ̀la o. Ojú rẹ̀ nú rẹ̀ wò kó o tó kú. À ń wí tó. Kẹ́ ẹ gbọ́rọ̀ sọ́kọ yín lẹ́nu. Àwọn tó ta ló wà bẹ́ẹ̀? Ta ni? Ẹjọ́ ta ló wà níbẹ̀? Ṣé onílé ni àbálejò? Ta ni ẹ? Sónílé ni àbálejò? Ṣé tó wà bẹ́ẹ̀ ò lè sọ̀rọ̀ ni? Mo ti gbọ́ yìí. Ó dà tẹ́ bá mọ̀ pé ẹ lè sọ̀rọ̀ sẹ́rí ẹ wá ẹ kíní ìwé kan, ẹ kọ ìwé àtẹ̀jíṣẹ́, ẹ kọ orúkọ yín àti tẹ́ bá bá wá síbẹ̀, ẹ mú wọn jáde láti inú wò, èmi á wá gbà tí n bá ti kà á yín jẹ́ kẹ́ wọlé.
Yẹ́rì ẹ̀, sórí ẹ ti
Pariwo pé ta ló wà ń bẹ̀, ta ló wà ń bẹ̀, ńgbà tí ẹ sì sọ̀rọ̀ èmi ìsàlẹ̀ sílẹ̀kúnlẹ̀ fáwọn ẹ lọ kó ló ń kígbe kán wá kó wa lẹ́rù lọ.
Kì í ṣẹjú ẹ, iléeṣẹ́ ló kẹran mérò. Ó tún wá ṣe títí ẹ o, èmi náà ṣe tèmi. Ṣùgbọ́n kí n tó ṣe é, rí dájú pé gbogbo jàǹkáríwọ̀ tó kó wọlé iṣẹ́, gbogbo ẹ̀ pátá ló ti dì sójú kan. Ẹranko.
Òye máa ṣe
Ẹ mọ wo, ẹ mọ wo ọ̀rọ̀ tí wọ́n sọ. Wọ́n yìí sọ gbígbà tó jẹ́ pé ọ̀nà gbà mí síbi iṣẹ́ sẹ́yìn lẹ gbà mí síṣẹ́ ni, àbí kí ni gbogbo èlé mò ń béèrè ta ló wà ń bẹ̀, ta ló wà ń bẹ̀, ẹ̀yin náà sọ̀rọ̀ láì jẹ́ pé fi nǹkan sétí.
Ayé gbọ̀ngbọ̀n o, ọ̀rẹ́ wa.
Kò sí wàhálà, ọ̀rọ̀ yín ti yé mi. Ó láwọn àyẹ̀wò tèmi náà ṣe kí n tó wá ṣiṣẹ́ bíbà, àwọn àyẹ̀wò lèmi náà padà lọ sí.
Fòye máa kó má bàa kọsẹ̀ ní.
Ẹ̀yin náà mọ̀ pé àyẹ̀wò ń lọ, ẹ mọ̀ pé àyẹ̀wò ń lọ. Àti ara ti bẹ̀rẹ̀, ẹ má bínú.
Òye máa lò gbà kígbà rẹ̀ kò lè tọ́.
Nígbà tí ń sẹ pé yìí lẹ gbà yàn síbi iṣẹ́, wọn tẹ̀ jẹ́ kó lu ẹ̀gán rántí ibi téèyàn bá àwo orin téèyàn ṣe lọ ní dé báyìí.
Agbọ́ngbáyé ga kó wá wúlò rí rẹ̀ kò sí.
Nǹkan tí mo kàn rírò ni wípé tí a bá lè gbìyànjú láti jẹ́ kí àwọn ọjà wa wà lọ́dọ̀ àwọn oníṣòwò kéékèèké láì fi talágbàtà ṣe, ó ṣeé ṣe ká ní ọ̀pọ̀lọpọ̀ oníbàárà torí àwọn tó fẹ́ ra ọjà kékeré.
Ìwàlẹ́wà, ọgbọ́n wà nínú ọ̀rọ̀ tó sọ gidi. Mo dẹ̀ nífẹ̀ẹ́ dáadáa. Àwọn tí wọ́n wà lọ́yàn ọ̀nà jíjìn ńkọ́? Kí ni nǹkan tí a lè ṣe sí àwọn yẹn?
Nǹkan tí mo lérò
Báwo ni?
Akọ̀wé, báwo ni?
dáadáa ni. Káàbọ̀.
Fúntọ́, ojú ẹ̀ yìí ò pé ní wàá jẹun rárá, ṣé kò sí?
Nǹkan ẹyọ kan tí mo kàn fẹ́ kó ṣe fún mi ni pé arákùnrin aṣọ́gbà yẹn, mo fẹ́ kó bá mi fún ní ìwé gbélé ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Ìwé ìdánidúró.
Jọ̀ọ́, torí Ọlọ́run, akọ̀wé kan wúrà, ṣé mo pè ẹ́ sọ̀rọ̀? Ọ̀rọ̀ wo ni mo pè ẹ́ sí? Má fi lọ̀ mí dá sí. Àti pé kí ni gan ló ń ṣe bíbà tí ò sí nípò tó gbà ẹ̀ sí?
Fúntọ́, kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Bí o ṣe ń bá ọmọbìnrin sọ̀rọ̀, tí ó bá ṣe bẹ́ẹ̀ fún ẹ lésì, ṣé inú ẹ máa dùn? Ẹ́ òṣìṣẹ́ lẹ́jọ́ jẹ́ níbí, ká tiẹ̀ gbà pé lóòótọ́ ni nǹkan kan wà láàrin èmi àti ẹ, àmọ́ ẹnu iṣẹ́ la wà. Ìtọ̀sẹ̀ ló lọ̀yọ́.
Òun kò jẹ́ gbìyànjú àti fún mi lésì. Má dẹ̀ sọ̀rọ̀ sí mi torí sisi pẹlẹbẹ.
Ìwàlẹ́wà, ìwọ máa padà sẹ́nu iṣẹ́ yẹn, á padà sórí ọ̀rọ̀ wa tó bá yá.
Ẹ ṣé.
Ó ṣe mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Ṣùgbọ́n Bọ́lá dalẹ̀. Bọ́lá.
Àṣejù ẹ pọ̀ jù. Bẹ́ẹ̀ ni. Ah.
Ó ti wá yé mi pé àárín ọ̀tá ni mo wà. Ó dá mi lójú pé mo ṣì bíyà.
Tẹ́lẹ̀ ńkọ́, ẹ ṣàbẹ̀ mi sọ fún un. Ọjọ́ tí ó bá ṣe èmi àti ẹ̀ nínú iléeṣẹ́ yìí, ọjọ́ yìí ló máa mọ̀ ọ́n pé nǹkan tó wà ńlẹ̀ ó ju tiẹ̀ lọ.
Ṣóun nìkan ni gan ló ṣe jẹ́ wípé kò sọ̀rọ̀ kan báyìí tó fi lẹ́nu láti sọ, àbí ṣóun ló máa kọ́kọ́ jẹ́ ọ̀rẹ́bìnrin ọ̀gá ni?
Àìróbalẹ̀ aṣọ kò jẹ́ kóbìnrin lè bẹ̀rẹ̀ yí odó. Ṣé tó bá ń ṣe báyìí lọ, ìgbà ọgán lọ̀gá ò ní sọ̀kalẹ̀ nínú ọkọ̀ ìnira tí wọ́n pè lọ́kọ̀fẹ́? Àbí ta ló wáyé wàhálà?
Kò sí o. Ẹ ṣàbẹ̀ mi sọ fún un. Tó bá ń fi eégún ṣeré, kó má fòrò ṣeré o.
Sẹ́rí fún ìtòsè yìí, fún ìtòsè yìí, àfàìmọ̀ kó mọ̀ fi odidi àgbo lákan kó mọ̀ fi rúbọ ni. Bẹ́ẹ̀ ni, kò mọ̀ mí ni ó sì ti mọ̀ mí. Sọmọ yìí òṣìṣẹ́ tèmi ti lò gbónú iléeṣẹ́ yìí kó tó di pé òun wá ṣiṣẹ́ ń bí. Sọmọ yìí wọn.
Ah! Àṣé gbogbo wa la tẹ̀ tí ń rẹ̀kẹ̀ tẹ́lẹ̀. Ah! Arábìnrin yìí ò sì rẹ́ni sí nígbẹ́rẹ́ pàkọ́.
Ẹ wo ìyá kó rẹ́ni sí ń gbẹ́rẹ́ pàkọ́, kí ló kan rú àwa yìí? Kí ló kan rú àwa yìí? Ẹ wo, èmi ti pé àwọn ajíwágbó ń bi tí egbò ti ń jẹ́ o, àwọn ajídáwé tó jẹ́ pé kò sígbà tán pé wétéwé ò dá wọn lò, wọ́n sì ti ní kí n fọkàn balẹ̀. Kò mọ̀ mí ni o, yóò sì dá mi mọ̀. Eré fẹ́lẹ̀ tó ṣe yìí, fẹ́lẹ̀ tó ṣe yìí, kò mọ̀ mí ni, yóò sì mọ̀ mí torí mo sọ fún máfà máfà, ó ti fà báyìí nìsín.
Ah! Ọmọ yẹrí ẹ.
Òkò ń bọ̀ ya wa, torí ẹ̀ làwa náà ṣe borí wa pamọ́.
Àbó lórí burúkú ni. Ó wá ní pé kí n má bí, mo jẹ́ kí n bí o. Pátápátá là fọ́jú, kó mọ kú mọ́ là dẹ́tẹ̀. Ojú àfọ̀fọ̀ tán, ìjà ló máa ń dálẹ̀.
Fúntọ́,
Kí ló dé? Kí ló dé tó ṣe máa ní pé kí n má bí? Mo fẹ́ mọ̀ òun àti tani, ta ló ń jẹun tájá ń jùrù?
Fúntọ́.
Ta ló ń jẹ́ ọmọ akóra pá níwájú ọmọ?
Kú yányán, má pè é padà.
Ẹ pẹ̀lẹ́.
Rárá daddy.
Ṣàlàfíà ni.
Ẹ káàsán.
Fún tọkọ ni.
Bẹ́ẹ̀ ni daddy.
Ìgbà wo ló dẹ̀ wọlé tẹ̀tí ẹ̀ wa?
Ẹ mo ní kó má jiyàn ní pé ẹ̀ ń sùn.
Ọ̀dà. Ṣé kì í ṣe ohun ẹni mò ń gbọ́ fatafata bọ̀ láti inú ilé? Ṣé òun bá yàn jà ni?
Ah, rárá o, ìjà kẹ̀, ọmọ jẹ́jẹ́ ni mí.
Mo tiẹ̀ jẹ́rìí ẹ̀. Ọmọ jẹ́jẹ́ náà ni kò jẹ́ o, nítorí jẹ́jẹ́ jẹ́jẹ́ làwa náà ń ṣe nílé wa. Ṣòtìgbọ́, má bá yàn jà o. Tí nǹkan bá pàwọ́ àtẹ̀yàn pọ̀, kò rọra sọ ní tùbínùbí. Ṣòtìgbọ́, gbogbo ara ilé ńkọ́, Ọlọ́run á wà pẹ̀lú wa.
Ẹ ṣé, àdúpẹ́, àmín.
Mo fẹ́ délé kejì.
Ẹ dáadáa ni.
Ẹ̀ mò ń padà bọ̀. Ṣe ìyàwó ẹ̀ lálejò. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́ o.
Ṣorí pọ́lọ́ ló yọ ẹ báyìí díẹ̀ ló báyìí.
Pé
Òní ìlú bá kábùkù. Ká ní bàbá mi lọ bá ẹ lórí ọ̀rọ̀ tó ń sọ ni.
wọ́n ní kó ṣe mí lálejò, wọ́n ní kó fẹjọ́ pa mí. Olólùfẹ́ mi, ṣé mo lè rántí ẹlẹ́rìndòdò?
Bóyá kí n fún ẹ látàrúdò.
Ìyàwó Ajírọ̀ Tútù, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀.
Ẹ dákẹ́ ariwo, ẹ ti délé mi àjẹ́ òtútù kò ní í sí láburú. Báwo ló ti bẹ̀rẹ̀ gangan?
Lájìdí ẹ̀ta ló ti ń rọbí, mo dẹ̀ ti gbé lọ sílé ìwòsàn, wọ́n ní ká máa gbé padà lọ sílé. Ṣùgbọ́n ariwo mo fẹ́ tọ̀ ló ń pariwo kó tó di pé nìkan wá júwe pé káwa sọ́dọ̀ yín.
Ẹ̀rín tó ayọ̀ ni ó tọ̀. Pẹ̀lẹ́ arábìnrin mi. Àgbẹ̀nú omi ríran tẹja ẹ̀ làwòrì kí dúdú ó lọ kí mọ̀lẹ́ ò dé. Ah! Arákùnrin mi, ṣé má tàn ọ́?
Màmá,
Aya rẹ ti fẹsẹ̀ lẹ̀, ó ti fẹnu kọ.
ah, mo gbé ọmọ ìkó bá mi po.
Àmọ́ fọkàn rẹ balẹ̀, orúkọ tá a pẹ̀lẹ́dẹ̀ kò ní jára ó ní. Sórí ibi tí màá sí ọ wà, ibẹ̀ náà ni màá gbà ọ wà. Kinní kan ò ní ṣe é. Ọkọ mi, mo sọ ìyá Kàbírà ló wà ní ọ̀rọ̀ mi. Ah, tí bá fi lè bọ́ nínú ìnira yìí, wàláì ìyá Kàbírà ó gbà mí.
Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ ẹni sọ̀hún ẹnu tótótótótótó tó fi kó bá mi débi tó ní náà tó dé gbogbo ibi tó wà ẹ́.
Bẹ́ẹ̀ bá délé ẹ lọ ké mọ́ra yín o. Tó Táyọ̀dé bàbá tàṣẹ́tàṣẹ́, àjàgàdà bàbá èpè, òkùnmọ́kù bàbá gégùngégùn.
Àpàjùbà
Táyọ̀dé bàbá tàṣẹ́tàṣẹ́ lọ́kọ́kọ́ tàṣẹ́.
àpàjùbà nípàlẹ̀ àparò jẹ́.
Ó tàṣẹ́ rẹ̀ kàn.
Olùgbòǹgbò tí ìgbó ní ṣọ́ọ̀kó bólójó.
Ọ̀ṣun bá pa ó yọkan rẹ̀, ó fi ránṣẹ́ sí wọn lájúlé ọ̀run. Àjàgàdà àjàgàdà bàbá èpè, òun ló kọ́kọ́ ṣépè.
Ọ̀gá ọ̀gá tí ń di méjì tí ń bá ṣọ̀rọ̀ bá ṣọ̀rọ̀.
Ó ṣépè rẹ̀ kàn án. Ọ̀ṣun bá ń pa ó yọkan rẹ̀, ó fi ránṣẹ́ sí wọn lájúlé ọ̀run.
Má gbáyé má gbọ̀rùn ẹ̀.
Òkùnmọ́kù bàbá gégùngégùn, òun ló kọ́kọ́ gégùn. Ó gégùn rẹ̀ kàn.
Àgbà ló kọ́ máa rélú.
Ọ̀ṣun bá ń pa ó yọkan rẹ̀, ó fi ránṣẹ́ sí wọn lájúlé ọ̀run.
Àbíjọ́ bàjọ́lélé ọ̀tún lọ́kọ́ mú dàódélé.
Ìṣọmọ kékeré ìṣàgbàlagbà ní bá ń pe orí rẹ̀ níbi.
Àrà tó wù mí máa fi dá.
Igbe ara lára kéwọlẹ̀.
Àjànàkú ó kọjá mo rí nǹkan fìrí. Tá a bá rírin, ẹ jẹ́ ká sọ pé a rírin. Ṣé kí n má tàn yín ọ̀rẹ́? Agbára ń bẹ lọ́wọ́ àwọn tó lọ́n fi fún.
Agbára ń bẹ lóòótọ́. Nítorí pé ẹ̀rù Ọlọ́run bà mí o nígbà tí o ṣàlàyé pé ẹ ti gbé ìyàwó ẹ lọ sí ilé ìwòsàn oríṣi méjì, ṣùgbọ́n bákan náà ni. Jọ, ìyá tó ní Ọlọ́run lò fún yín, kí lorúkọ ẹ̀ gan?
Ìyá Ajírọ̀ Tútù náà ń pè.
Àjìrọ̀ Tútù.
Àjírọ̀ tútù. Mo ti ń gbọ́ orúkọ yẹn o. Ó ń láti jẹ́ pé iṣẹ́ ìyanu gidi kan ń ṣẹlẹ̀ lọ́dọ̀ màmá yẹn.
Ó ní láti jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́. Olùgbèjà nìyá yẹn, wọn ká má parọ́. Wájọ ọ̀rẹ́ wa o. Ṣé ìyàwó ẹ ti wá padà kẹ́kọ̀ọ́ báyìí pé gbogbo iṣu kọ́ nìyẹn o, gbogbo èèyàn kọ́ lèèyàn máa ń sọ̀rọ̀ sí kàṣàkàṣà?
Bẹ́ẹ̀.
Kò ní kẹ́kọ̀ọ́ kẹ́ ẹ̀.
Ó gbọ́dọ̀ ti mọ̀ báyìí pé inú ayé òun láyé ń gbé.
Ayé tí ẹ pé gba.
Ayé pọ́gbọ̀n gan.
Ẹ wò ó, ẹ ṣáà bá mi dúpẹ́. Ó ti rúre, ó dẹ̀ sọ re. Ah, ìyá àjírọ̀ títù. Ọlọ́run á máa bá mi fìrè fún ẹbíkíbi tó bá wà o.
Ń bá mi ẹ̀.
Ah.
Ọ̀rọ̀ náà panilẹ́rìn púpọ̀.
Kékeré kan. Bọ́ládalẹ́, ọjọ́ mà ti lọ, ìgbà wo ló ń lọ?
Ẹ́ ah, ṣé wo mọ̀ pé tí a bá rí ọlọ́rọ̀ ẹni sọ̀rọ̀sọ̀rọ̀ làá dà?
Bẹ́ẹ̀ni.
Tá a bá délé ẹni tó jẹ́ ní ẹni, bí ilé ẹni náà ni, ṣó ń lé mi ni?
Àhá, mi ò jẹ́ lé ẹ. Ṣùgbọ́n òun tí ń rebi àti wọ̀, ọjọ́ tí ń rebi àná.
Ó dáná, mi ò lọ sílé, ọ̀dọ̀ ẹni mo fẹ́ sùn lónìí.
Ẹ́
Mo ní ibi ni mo fẹ́ sùn, mi ò lọ sílé lónìí.
o ò ní lè sùn bí. Àjọ ní àsọtì ọ̀rọ̀ pọ̀ máa sùn bí. Ó kàn ló fẹ́ yọjú sí mi kó wà láfíà mi ni.
Èmi àti ò kì í ṣàjòjì ara wa. Ṣé ó tún pọn dandan kí n ṣe máa sọ fún ẹ pé mo fẹ́ sọ̀dọ̀ ẹni? Bí ẹ̀mí ṣe darí mi nìyẹn. Ó wù mí kí n sùn pẹ̀lú olólùfẹ́ mi lálẹ́ yìí.
Ẹ̀mí tí ò darí ẹ̀ ní àná àbí ìjẹta. Kí ló wá dé tó kàn déédéé ṣàdédé sọ pé ó fẹ́ sùn bí?
Ṣé orí kò ṣẹlẹ̀ rí tí wọ́n máa ń sọ yẹn? Ọjọ́ kan náà ló máa ń kọ́kọ́ ṣẹlẹ̀. Ọjọ́ kan báyìí ni iná máa ń kọ́kọ́ mojú igi. Bó ṣe wù mí lónìí nìyẹn.
Bó ṣe wọ́n ẹ̀ wùn mí, o ní láti lọlé.
Ṣé ká sọ pé òun lé mi ni àbí òun dá lápára?
Kì í ṣàpárà, o ò lè sùn bí, kò ṣeé ṣe. Mo létò àdúrà tí mò ń ṣe lọ́wọ́.
Ọ̀rọ̀ díẹ̀ tó fọlọ́gbọ́n. Ó ti yé mi torí ọmọ Yorùbá ni mí. Ẹ̀dìyẹ dẹ̀ ń yé nílé wa. Àmọ́ rántí o pé tí mo bá lọ, màá bínú.
Bọ́ládalẹ́, bó bá lọ Ọlọ́run ò lọ, bó bá dẹ̀ bínú, bọ́pẹ́ bóyá inú àárọ̀. Bọ́ládalẹ́.
Ah ah, má wulẹ̀ sinmi torí ká sinmi títí kó tó ká bá ní délé. Ó ṣé, mo dúpẹ́.
Bọ́ládalẹ́.
Àrà tó wù mí máa kú dá.
Àrà tó wù mí máa fàyè mi dá.
Nbá ní amálágẹmọ lórí ìwé àdìrí a máa ń béèrè béèrè lọ.
Alágẹmọ lórí òwe.
Bá ní amárọ̀ gidigba lálẹ́ rodò àdòdò a máa bódò lọ ní o.
Ẹ dákun, kí ni ìlú ìwà dà báyìí? Ẹ wọ ẹja àpò méjì, ẹja àpò méjì.
Bá ní amámọ́lóró láàrin ìlú adágúndòwé a máa gbé gúnjẹ.
Tábà wá wí táláwì, àwọn kan ní kéèyàn lọ gbéyàwó sílé, pé kéèyàn má gbégbé
Òrírí ayé lẹ̀ ń rí.
ìgbà ayé àpò, kéèyàn lọ gbéyàwó sílé. Ṣé níbo lèèyàn ti fẹ́ gbéyàwó sílé nú ilé?
Má gbà má gbà yé.
Bíyàwó bá dé, èèyàn máa rẹ ẹja àpò 10. Kí wọ́n gbégbé àpọ́n gan yóò sàn ju eléyìí lọ. Ẹ̀rẹ́ lómi kó lè wù, ó lè má ká jẹ.
Balọ̀wọ́ yìí yà ń ṣẹ̀wọ̀n bíà.
Kí ni nǹkan tó wà níbẹ̀ tí ò ti lè kúrò? Ẹ́ nígbà tí òkè ẹ̀kọ́ tó lóun ò wá bá Mọ̀ọ́mọ̀, Mọ̀ọ́mọ̀ tèmi dẹ̀ lóun fẹ́ gbéra, òun fẹ́ lọ bókè. Kí wàá tún ní wàhálà tó wà níbẹ̀? Báwo lèmi àtẹ́ṣe máa fẹ́ ra tí mi ní lè súnlé ẹ? Ó dáa, ó gbà kí n lè súnlé ẹ nìyẹn lónìí olónìí, ó máa súnlé mi.
Bọ́ládalẹ́, kí ló dé tó máa ń sọ̀rọ̀ bí ìgbà pé ìwọ ló ń bá mi ṣètò ayé mi?
Bẹ́ẹ̀ni, Elédùmarè ló ní àṣẹ ilé ayé, ṣùgbọ́n èmi lèmi ń bẹ́ẹ̀ ṣètò ayé tiẹ̀ nítorí pé èmi lolólùfẹ́ ẹ.
Ó dáa o, nǹkan tí mò ń ṣe tí mo fi sọ pé o ò lè sùn lé mi, mi ò tí ì parí ẹ̀, mi ò dẹ̀ gbúdọ̀ sùn ìta. Kódà àsìkò tí ń lọ.
Kí ló ń sọ gan tí ò dùn lẹ́nu ẹ̀? Jọ adáhùn ṣe wo, àáfàá wo, babaláwo gangan ló wò ó fún ẹ tó sọ fún ẹ pé o ò ní lè sùn tàbí o ò lè sùn tó lólùfẹ́? A ní kò sí ọgbọ́n tó fẹ́ da lónìí olónìí, ọ̀dọ̀ mi ló máa sùn.
Bọ́ládalẹ́, tó bá gbà ti tèmi, èmi gbà ti tèmi. Wọn ò ní torí ẹ̀ pè mí, èmi náà dẹ̀ ní gbọ́ ìwà burú lórí ẹ̀.
Bó ṣe ń bẹ̀rẹ̀ rèé o, tó bá yá
Ìṣọ́ kọ́kọ́rọ́ wọn lẹ́kùn.
Ẹ wo kẹ́rì, àwọn ọ̀gá ló sọ pé tí oníkálukú bá ti wà ní ẹnu iṣẹ́, wọ́n sọ pé kí n ti ilẹ̀kùn pé.
Lóò ṣe lè wá ṣe.
Kí lélẹ́yìí? Ẹ gbà mí o, ẹ gbà mí o.
Kí lè lè ẹyẹ báwo ló ti jẹ́?
Ẹ wo yá wa, ẹ wo afúntọ́mọ̀ ni ó ní kí wọ́n tíkẹ́tì àwọn ọ̀gá náà sì ní àwọn ọ̀gá náà ní kí n tilẹ̀kùn pé kéèyàn kankan má jáde.
Ọ̀sán pọ́n kọrí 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 mariwo. Òun kàtàrí gbọ̀ngbọ̀n iyọ̀wé.
Ipe bí mo ṣe domi báyìí ní tí mo rí rèé o.
Láti bo síbo. Kí ló ṣẹlẹ̀?
Aláti bí ni o. Ẹ wo ó tiẹ̀ da. Ẹ wo sẹ́rí ẹ fún tọ́ ni o, afúntọ́ ni o, omi lásán lèmi dà o.
Fún ọ̀gá tí ń pàwọ́dà ṣẹ́ rí o.
Èmi kàn sí oúnjẹ mo kàn dá omi ní o. Bí mo ṣe dá omi báyìí, èmi ò wá mọ̀ pé mo domi sí fún tọ́ lára.
Àkọsílẹ̀ àti kó
Bí wọ́n ṣe di pé ó di arúgbó bí ọ̀sán kankan nù o, kò yé mi o, fún tọ́ ni o.
èmi ló
Àfúntọ́, ṣé ìwọ gangan rèé lóòótọ́?
Ọ̀gá, ṣé wàhálà òde báyìí?
èmi náà mo mọ̀ bí mo ti rìnrìn mi.
Wàhálà gidi dé o.
Ará ayé ẹ gbà wá o. Èrò ní eyín dà.
Àgbàlọ́kọ́ máa rélú. Àbíjọba jólélé ọ̀tún lọ́kọ́ mú dà òdèlé.
Ṣé a bá màmá nílé?
Ara tó wù mí máa kú dá.
Omi fún tán, ṣebí wọ́n là ń bá wí. Ká má parọ́, bí nǹkan ẹni bá dà ká wí, màmá dáa. Ah, màmá dáa, wọ́n dẹ̀ mọṣẹ́. Wọ́n sọ bẹ́ẹ̀, ó dẹ̀ rí bẹ́ẹ̀.
Fúntọ́, ṣé bí wọ́n là ń bá wa tẹ̀ dá wa lóhùn?
Ó dẹ̀ sọ̀rọ̀, irú ìbàjẹ́ wo lélẹ̀?
Kí ló dé ṣe fẹ́ fẹjọ́ pa mí ni? Ẹ̀yin méjèèjì tọkọtaya dẹ̀ ń rojọ́ bí bàkà. Kí ló dé wọ́n fi yín ré ni? Ẹni àgbélébù ni yín o.
Ẹ gbà mí. Omi fún tọ́. Kí ni mo ní ò gbọ́dọ̀ ṣe tó bá ń tọ́ ìwé yìí? Ṣé mi ò sọ fún ẹ pé ò gbọ́dọ̀ sọ̀rọ̀? Ó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ń díẹ̀ bí ẹyẹ ìbákà.
Ìyá mi, látìgbà tí mo ti ń tẹ́wé náà ni mi ti wí nǹkan kan. Àmọ́ àwọn ọlọ́kọ láyà wọn ò ní fi mí lẹ̀ ṣe náà kàn ń rojọ́ náà ń rojọ́.
Ìyá wa, ẹ má bínú, a mọ̀ pé kò yẹ kó sọ̀rọ̀. Pàtó tí a dá lóhùn láti wá sọ̀rọ̀ pé kí ló dé.
Ó dáa, kò bàjẹ́. Orí ẹ̀ ló bá wá rìn. Wàá wá rin ìrìn náà dáadáa. Wo gbé tọwọ́ ẹ̀ yẹn sílẹ̀. Wá lọ tọ́ mi wá fún mi. Ó gbọ́dọ̀ sọ̀rọ̀ lọ́wọ́, òde gbọ́dọ̀ sọ̀rọ̀ bọ̀.
Màámi, ìyẹn ò kì í ṣe wàhálà. Mo lè lọ bá yín já mi wá. Ṣùgbọ́n mo lọ sílé ẹ̀kọ́. Tí n bá tètè dé, màá lọ já. Tí mi ò bá wá tètè dé, á jẹ́ pé ìtókù dọ̀là.
Ìwọ àtàwọn ta ni?
Ẹ kú jókòó.
Omi fún ta! Omi fún ta!
Màmá, ẹ má bínú. Èmi àtọkọ mi tiẹ̀ ní ká wá rí yín ni, ká lè wá dúpẹ́ fún oore tẹ́ ẹ ṣe fún wa.
Bẹ́ẹ̀.
Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ wípé tóyún bá ti pé oṣù 7 ká yọjú sí yín. Ìdí nìyẹn tá a ṣe wá, á dẹ̀ ń bá sọ̀rọ̀ àmọ́ pé ẹni kó má sọ̀rọ̀ nídìí ìwé.
A mọ̀.
Bẹ́ẹ̀ni, ẹsẹ̀ adé tẹ̀lẹ̀ láyọ̀.
Àṣẹ,
Agbóhùn ya àgbóhùn ọmọ.
àṣẹ,
Nǹkan kan ò ní ṣe ẹ́ lágbára Elédùà.
àṣẹ.
Àmọ́ àgbo kan wà tí máa gbé fún yín tẹ́ máa gbé lọlé.
Ìyá wa, jẹ́jẹ́ mo dúró kì í jẹ̀bi ẹjọ́ o, jẹ́jẹ́ mo jókòó kì í jẹ̀bi ìjà. Ìdí àgbo tẹ́ni kí n wà náà ni mo wà. Ṣàdédé ni omi fún tó wá pè mí, ó lè ń pè mí nínú ilé. Ìgbà tí mo dénú ilé mi ìbá yín, ìgbà tí mo fi padà bọ́ síta ni mo rí pé ó ti gbàgbọ́ kalẹ̀ látòrí iná.
Màámi, lóòótọ́ èmi ni mo sọ àgbo. Ṣùgbọ́n nígbà tí mo ṣàkíyèsí pé àgbo yìí ti lò tó wákàtí 3 lórí iná, Àṣàkẹ́ kọ̀ kò sọ àgbo. Èmi wá ronú mi wò, mo rò pé bóyá Àṣàkẹ́ kò mọ ohun tó ń ṣe mọ́ àbí iṣẹ́ yóò yé mọ́. Ìdí rèé tí mo fi sàǹgó ẹ̀wọ̀nú ilé, tẹ́mi dẹ̀ sọ àgbo kalẹ̀. Mi ṣáà mi lẹ́ káṣàkẹ́ kò bá ṣọwọ́ ìyá mi jẹ́.
Ìwọ gòlè ní ibi tó kọmọ rẹ balùwẹ̀. Ìwọ láláìdá tó kó sínú ọmọ èèyàn tó pè láláìdá. Ẹ́ lágbo tó ṣe wípé orí iná ló gbọ́dọ̀ wà títí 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 máa fi lò fẹ́ni tí mo fẹ́ lò fún. Ó wá sọ kalẹ̀. Ayé mi Ọlọ́run o, Elédùà, ẹ̀ṣẹ̀ wo mo ṣe? Kí mo ṣe tó fi jẹ́rú ọmọ ìlú tari sí mi báyìí?
Ìyá mi, ó dáa o, Elédùmarè, èmi dúpẹ́ o, mo dúpẹ́ dáadáa wípé àtàrà àbíyọ̀là ni mo ti jáde. Mo tún wá ń bẹ̀ pé tí n bá máa wáyé nígbà àgbà, ìyá onínú rẹ̀ òun ni kò bí mi.
Ó ti wá yé mi báyìí. Ìyá wa, Ẹ kú ìrọ́jú o, ìyá wa.
Àṣàkẹ́, ó kó bá dárò ara mi.
Ṣé kí n má parọ́ fún yín? Oríta kò yé mi ọmọ ni mo wà báyìí.
Ẹ̀yin lẹ ti fà á.
Lọ́nà
Tẹ rọ́nà lẹ̀ tẹ torí bọ̀gbó. Ọ̀dọ̀ ìyá wa bí ọ̀la, òun lẹ̀ bá ti gbéyàwó yín wá. Ibẹ̀ nìkan ṣó ni wọ́n ti ń rúre tó sì ń sọ ọ́ re. Ibẹ̀ lẹ̀ bá ti gbé wá. Ó sì dá mi lójú kálẹ̀ gbé wá bẹ́ẹ̀ ni wọ́n ti rúre wọ́n sọ ọ́ re ibẹ̀ náà ni.
Ó dáa, wọ́n sọ bẹ́ẹ̀ náà, mo sì bá bẹ́ẹ̀.
Kò sí wàhálà.
Wọ́n fìyàn jọba àlú, ó tún wọ́n bá babaláwo sọ̀rọ̀ àṣírí. Ẹ jọ̀ọ́, ṣé ẹ fẹ́ dọ́lọ́hùn ni? Ládùúró oníbàárà tẹ́ ní. Ẹ tún wá fẹ́ gba tèmi, ẹ fẹ́ gbà mọ́ tiyín.
Ìyá mi, ẹ má dá wọn lóhùn. Wọn fẹ́ ká rí nǹkan jẹ ni, wọn dẹ̀ fẹ́ kí n lọ síléèwé. Àìmọye àwọn tó wúwe lọ́dọ̀ yìí tí ò sọ orí ẹ̀ ní jẹ́ ká gbọ́ yẹn. Àwọn ojú wa ló máa ṣe.
Jọ bí ta ni o.
Bíi tani àti jáàmù ni.
Ẹ wo ìyá wa, kí adití lè gbọ́rọ̀ ló jẹ́ ká máa sọ létí ọmọ ẹ̀, òun gangan ni wọ́n fi ọ̀rọ̀ náà ṣe. Ìyá wa, wọ́n máa bu yín o, ṣùgbọ́n èmi mọ̀ pé ẹ̀tanú lásán ni.
Ó ti tán. Nígbà tí wọ́n ti mọ̀ bẹ́ẹ̀ yẹn, irọ́ ni wọ́n ń pa. Ọ̀rọ̀ tèmi ò sí lẹ́nu wọn. Kò sí ohun tí wọ́n fẹ́ fi mí ṣe. Ọ̀à, igi tó lóun owó ẹ̀sìn náà ni. Irọ́ ló pa. Òun náà ni wọ́n padà fi ṣe. Iná tó lóun owó ẹ̀sìn omi ni. Kò lè rí i. Omi ní poró iná. Àà, kì í ṣẹ̀rù wọn.
Ṣùgbọ́n ìyá mi, kí ni ohun tó ṣẹlẹ̀ tó fi jẹ́ pé ìkà ń kú ẹni rẹ̀ ń kú? Kí ló dé tó jẹ́ pé ọ̀bàyéjẹ́ pọ̀ lọ jantirẹrẹ, ẹni fẹ́ táyé ṣe ò tó nǹkan? Kí ni ohun tó dé gan tó fi jẹ́ pé ẹni bá ti ga báyìí, ìṣubú rẹ̀ lọ́mọ aráyé ń sáré kiri? Kí ló dé tó jẹ́ pé iná ẹni bá ń jò lọ́wọ́, gbogbo ìgbìyànjú bó ti fẹ́ náà paná máa wá? Kí ló dé?
Omi fún un tọ́, ọmọdé ló ń ṣe ẹ́. Bí ilé ayé ṣe rí, tèmi náà bá nìyẹn.
Omi fún un tọ́. Ìyá wa, ẹ jẹ́ á máa dúpẹ́ tiwa. Ẹni ayé òjò gbádùn, ó mọ̀sán jẹ́ ẹni ayé ti gbàgbé ẹ̀ lọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń kọ́ wa.
Ìyá mi, kò sígbà tẹ́ ẹ̀ ní jà. Bẹ́ẹ̀ ni, kò sígbà tẹ́ ẹ̀ ní gbégbóná fúnra yín.
Omi fún un tọ́.
Torí bí sún fún mi sún fún mi bá pọ̀ lápọ̀jù, bọ́ bá súnyàn kò gírí, yóò padà yíjú padà ni. Kò tiẹ̀ lè jẹ́ mi. Ìyá mi, kò ń ṣe gbogbo èèyàn ní ara ẹgbà ẹ̀sìn ohun ẹ̀gbin. Bó bá jẹ́ mi ni, á ti gbégbóná tá á ti da gbogbo ẹ̀rù.
Omi fún un tọ́.
Ìyá mi.
A ní o máa farabalẹ̀, ẹ̀jẹ̀ ọmọdé ń dẹ̀ ẹ́ láàmú. Ah, Àṣàkẹ́, ìwọ ṣáà tún gbọ́jú òun lọ, àbọ̀rọ̀ mi ò yé ẹ.
Ó ìyá wa, ó yé mi o.
Agẹṣin jáwé ifá,
Ìfalẹ̀ ń ké sí.
babaláwo tó gbọ́fà yanranyanran, ògúnná gbòǹgbò tí ń dátọ́ lẹ́nu ìgbín. Ọkùnrin gbọ̀ngbọ̀nràn òkè odò, ọ̀nì wàràkà tí ń kọ gbogbo babaláwo ẹgbẹ́ ẹ̀ lóminú. Orí mi rèé o.
Ó dorí ogbó o, ó dorí atọ́, ó dorí apẹ́kànrin kése. Àbíyọlà, yèyé ọmọ tí ń pọnmọ kọjú odò láì farabomi. Ẹ ṣé, mo dúpẹ́.
Èmi náà kọ́, Elédùmarè ló ń dára. Òdìdì tí ń dorí elémèrè kórí elémèrè má bàa bàjẹ́. Ọba ńlá tó ju gbogbo ọba lọ. Elédùà ní ń dára, yìí sì ń fi mí dára re ni.
Àrà náà ò sì ní kú, kò sì ní ṣíwọ́ àrà náà ní dídá.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Àrà lẹ́mọ̀ dá o, ẹ̀ ní dáràn.
Àmì àṣẹ. Ẹ ǹlẹ́ ìyá wa. Bá mi, gbogbo ohun tẹ́ ní lọ mo ti lọ tán. Àmọ́ ewé iye yìí yẹn, ṣé kí n lọ mọ́ ni àbí kí n jó lọ́tọ̀?
Kárí, ó lọ ni, tó bá wà lọ tán, ó wàá pọ̀ mọ́ ètò tí ń lọ tẹ́lẹ̀.
Ó dá bàbá, mo ti gbọ́. Ẹ ǹlẹ́ ìyá wa.
Ó jàre. Àwò Fátúnbímọ ti dọ́wọ́ mọ̀.
Ọ ẹni tó para rẹ̀ balẹ̀ ni ó sì fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Ara rẹ̀ balẹ̀.
Ara rẹ̀ balẹ̀ ní. Ká ní omi fún tọ́ mi ó bá farabalẹ̀ ni, ìbá mà dà. Àmọ́ omi fún tó ò farabalẹ̀, bí n bá ní kó lọ rèé mú irú wá, irú ló máa mú wá. Kódà ẹ̀rù mọ́ ń bà mí gan-an pé kó tiẹ̀ má di ohun tí ó máa fi tiẹ̀ kó bá mi.
Àbíyọ̀lá, ẹ mọ̀ pé ìfarabalẹ̀ òní ń lékè ọgbọ́n ẹni ni. Nítorí àgbà tí ò farabalẹ̀, ó ṣeé ṣe kó farabẹ́gbá o.
Ọlọ́run ọba búra, kódà alágbolódò ń gbọ́, tí kì bá ṣe torí ilé ẹ̀kọ́ tí mo lọ, mi bá nu ayé ẹ̀ bàjẹ́ lẹ́yìn, màá tún fẹnu ẹ̀ wọ́lẹ̀ tuurutu.
Ìwọ.
Bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Ó máa nà mí.
Màá nù ẹ̀ gan.
Kò ní dá fún ẹni tó bá ní kó má nà mí lẹ́ni.
Ẹ máa wá awẹ́ ní bá kú, awẹ́ ní bá kú. Sórí àròjinlẹ̀ ni mo rò ó, tí kì bá ṣe pé mo ro àròjinlẹ̀ ipe tí n bá nù ẹ̀ tán, tí mo fi gbé sí ayé ẹ̀, tí mo fi dára, apá ìyá ẹ̀ ò ní ká, ọ̀dọ̀ ìyá mi náà ló ń gbé bọ̀.
Bẹ́ẹ̀ni, ó jura wọn lọ. Pọ́ńdà yàtọ̀ sí wúrà, ó jura wọn lọ.
Ọ̀tọ̀ ni pàǹdà yàtọ̀ sí wúrà, ṣùgbọ́n ìyá alákìísà yẹn sẹ̀, òun gangan ni pàǹdà. Ìyá ti tèmi, gbogbo olùpadà ló mọ̀ pé wúrà ni.
Kò ní dá fún ọmọ ẹbẹ ní fẹ́lẹ́fẹ́lẹ́ bí gba wàrà yìí. Ìyá mi ló ń bá wí. Ah, nǹkan máa ṣe mí o. Ṣé ìyá mi jẹ́gbẹ́ ìyá ẹ̀ ni?
Ẹ máa wá jáde gbòlúgi.
Láyé ẹ̀ má sọ bẹ́ẹ̀ mọ́.
Máa tún sọ kí ló fẹ́ dà.
Wọ́n bí ẹ̀dá ọgbọ̀n.
Bàbá,
Mò ń gbọ́ yín.
bàbá,
Àgbọ́yé, àgbọ́yé.
wọ́n ní ẹ̀tẹ̀ awo ẹ̀rín ọ̀gbẹ̀rì ni o.
Bẹ́ẹ̀.
Wọ́n dẹ̀ ní awo kan ò kì í fi awo ẹgbẹ́ ẹ̀ ṣe yẹ̀yẹ́. Bàbá, ṣé bí níbi bàbá tiẹ̀ dẹ̀ wá gbé ayé lé àbíyí ọ̀la lọ́wọ́ lónìí ló ní kọ́mọ rẹ̀ ó máa sọ̀rọ̀ sí wa kàṣàkàṣà, kó máa gùn wá gàlégàlé. Bàbá, kán rántí o pé téèyàn kan bá lè ní, èèyàn kan ló máa lọ́la.
Òrìṣà dára sí mi. Mo mọ̀ pọ̀rọ̀ tó mú wá yìí dùn ọ́, ó dùn ọ́ dọ́kàn, mo sì mọ̀ pé ó dùn ọ́ dé gbogbo ara. Àmọ́ mo fẹ́ kó mọ kíní kan pé àbíyẹ ọ̀la kò jẹ́ fi ìṣubú awọ ẹgbẹ́ rẹ̀ ṣe yẹ̀yẹ́. Bẹ́ẹ̀ ni.
Bàbá, ṣẹ́yìn ò mọ̀ pé fèrè tí àbíyọ̀lá fún sínú ọmọ rẹ̀, òun lọ́mọ rẹ̀ fún jáde. Bàbá, igi súnmọ́ igi báyìí, òun lọ̀bọ fi ń yọ̀. Bí igi bá wá jìnnà síra wọn, ọ̀bọ ó mọ̀ pé òun ò lára tóun ó dà. Bàbá, bàbá, ojú yín báyìí mò ń tì o, ojú yín mò ń tì o.
Tó bá rí bẹ́ẹ̀,
Ẹ kú jókòó, ìyá wa.
omi fún un tọ́.
Omi tó ògùn, omi tó wojú, gbogbo mo gbéná kárí, omi ò ṣeé bá dìtẹ̀, bẹ́ẹ̀ kò ṣeé bá bínú. Ìyá mi lọ́rọ̀ mi sí yín.
Kí la rí gbọ́?
Wọ́n ní kẹ́ ẹ fi ewé jágbá òsinmi àti fìdímọ́lé hàn mí pé kí n já wá.
Ewé jágbà ò sinmi àti fìdímọ́lé.
Bẹ́ẹ̀ ni, àti fìdímọ́lé.
Ó dà, ṣó mọ̀ pé mo lálejò báyìí?
Bẹ́ẹ̀ ni bàbá.
Lọ sí yàrá ìgbàlejò, kò jókòó síbẹ̀, tí n bá ṣe tán, n wà lọ fi rí ọ̀hún hàn.
Ó dà bàbá.
Káàdì.
Ẹ kú jókòó, ìyá wa.
Omi fún tọ́ fún tọ́.
Bàbá o.
Ṣótán, ṣótán. Ẹ tẹ́ ẹ̀ torí rẹ̀ bínú rèé o. Ṣe pọ́nmọ yóò dákan mọ́?
Ìyá mi ṣàkó gbogbo ẹ̀ sínú ilé. Mo ti ẹ̀dá kan mo yàtọ̀ sí kan. Ìwọ kankan ni kí n gbé ìyá mi. Ilé mi máa gbé lọ.
Omi fún tọ́. Kí ló fẹ́ fi lè ṣe?
Gbogbo ẹnu mi kó tí kò mọ́ ní fi ṣẹ́ mi.
Bẹ́ẹ̀ni ẹ bá kó pọ̀ tẹ́tí ẹ ò ṣe tẹ́nu ẹ ṣe bá kọ̀ ìwọ ọmọ yẹn tí ẹ ti di ògbọ́ràn.
Ìyá, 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 ìyá.
Ẹ tẹ́nu ẹ bá kó ti kọ̀, àádùn wà lé òfin sẹ́nu, oyin wà nulẹ̀ òfin sẹ́nu, ó wá gbé àgbo abíwẹ́rẹ́, ó fẹ́ mú.
Ah!
Ó yá dédédé kó gbẹ́rẹ̀.
Mi mọ̀ pa àgbò àbíwẹ́rẹ́ kò lè tó yìí, ìyá mi.
Ó ò lè mọ.
Bó bá tiẹ̀ jágbà àbíwẹ́rẹ́ náà, bí n bá lò sí bó pẹ́ bóyá èmi ò padà lóyún, á dẹ̀ máa ṣiṣẹ́ dáadáa. Ẹ jẹ́ mú un.
Ọmọ yìí ló máa kó bá mi jọ. Ọlọ́run ọba gbà mí lọ́wọ́ ọmọ òbí fún tọ́ yìí. Kó má fi tiẹ̀ kó bá tèmi. Bíbẹ̀ ìyá tó bẹ àti àìnílàákàyè tó ń yọ ẹ́ lẹ́nu. Ẹ́
Ìyá mi, mo ní má jẹ́ náwó òdì lórí mi kí máa mú gbogbo ẹ̀ bẹ́ẹ̀ kí má bàa ṣàìsàn.
ìwọ ọmọ yìí, ó fẹ́ kí náwó òdì lórí ẹ.
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Òun ló ṣe gbé àgbo abíwẹ́rẹ́ ló ṣe ló fẹ́ mú. Ní àgbo tó jẹ́ pé tó o bá mú, inú ẹ̀ àwùjù tí ọba Adédàpọ̀ lọ ni. Kí ló ṣe é gbogbo náà ìwọ ọmọ yìí? Ṣó fẹ́ kó bá mi ni? Ó fẹ́ fi tiẹ̀ kó bá mi? Bẹ́ẹ̀ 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 ìyá tó bẹ́ẹ̀ yẹn, ó fẹ́ fi bàgbé sí ayé mi jẹ́. Láì lóyún, ó fẹ́ mú. Ṣó mọ̀ pé àgbo tó ń wò yìí, ẹni bá lóyún tó ti tó bí là ń fún kó ba lè bí wẹ́rẹ́. Ṣó mọ̀ ni? Ó ò lè mọ̀, kò lè yí ẹ̀.
Màmá, ojú àgbo tí mò ń wò yìí kò fani mọ́ra rárá. Ó ṣe wọ́n ń wò ràkọ̀ràkọ̀ báyìí.
Owó ràkọ̀ràkọ̀ sójú àgbo máa ń fani mọ́ra ni. Ọ̀lẹ ni ẹ́, ọ̀lẹ àfàjò.
Mo ń tó máa mú jàre.
Ìyá wa, ṣé kò ń ṣe òun náà lèmi náà ṣì máa mú? Ẹ jọ̀ọ́, ṣé kò ṣáà korò?
Àgbo kì í dùn ún, dandan ni kó korò. Nǹkan tó bá dẹ̀ korò báyìí òun ló dáa fára.
Ẹ wo, má dá wọn lóhùn tí Àṣàkẹ́. Ẹ wo, ọjọ́ ìkúnlẹ̀ yín ló ṣe pàtàkì sí mi. Kẹsàn láyọ̀, kára má nìyín, kó jẹ́ rọrùn ní gbogbo ẹ̀ máa bá dé. Òun ló jẹ èmi lógún o. Gbogbo àgbókòrò àgbo òṣè kìíní yẹn ṣáàgbó ń dùn ni. Ẹ jẹ́ mú tẹ́ máa mú. Ohun tó lè ṣe ni mo gbélé yín lọ́wọ́ yẹn. Ìrọ̀rùn ní ọjọ́ ìkúnlẹ̀ yín. Ẹ bá lẹ́gbẹ̀ẹ́ yín báyìí ni. Ẹ gbà mí, àìjẹun ológbò mi òun kọ́ ni ò jẹ́ kí n tájà o. Ṣẹ́yìn gbàgbé pé bí wọ́n ṣe mọ níran wọn nìyẹn ni. Èmi àbíyè ọ̀la kò bá ti jẹ́wọ́, kò bá ti jẹ́wọ́, ẹni tó bá mọ ni lọ́sàn-án kò gbọ́dọ̀ gbéná wò lóru.
Wò ó, mo fẹ́ kẹ́yẹ méjì òfin yẹ kàn yẹ kájọ tù yára wa báyìí, ìgbà yẹn báyìí la máa wá màgbàlagbà. Dídákẹ́ tí mo dákẹ́ látọjọ́ yìí kò ń ṣe bí ìtọ́lẹ̀. Iṣẹ́ tá a jọ gbé dání òun mo bọ̀wọ̀ fún.
Bẹ́ẹ̀ ni o. Bí bẹ́ẹ̀ kọ́, a ti gbọ́kọ́ lọ́wọ́ ajíroko yín, a ti gba gẹ̀rẹ́ lọ́wọ́ sẹ́dọ̀sẹ́dọ̀ yín, ẹyẹ burúkú yín á ti kẹ́kọ̀ọ́ ní dẹ̀rọ̀.
Lẹ́nu wọ kékeré yìí, gbogbo àlá tájábálá inú ajá ló ń rà sí. Ẹnì kan ò ní fọṣẹ yínmíyínmí fọṣọ kó mọ̀ bẹ́ẹ̀ gbìyànjú àti fi epo alákọ̀ọ́sẹ̀bẹ̀ kò ní dùn. Tí ìbá ṣe tìyá mi alágbòlódò tí mò ń wò, òun ni ò jẹ́ kí n fẹ́ bínú. Àmọ́ lónìí ẹ gbọ́ wìrìwìrì lẹ́nu mi, bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Wo ó wá dáa náà sórí àti kíni báyìí àti yín ni ìpàdé ó dàbọ̀ ọjà.
Ẹ dúró, ẹ ṣe dúró, ẹ ṣe dúró, ẹ lọ ni. Ẹ wo, tẹ́ ẹ bá tún padà wá bí.
Àbíyànlá, ẹtí òsí lórí orí ìdàkúnlẹ̀ yìí ni. Ìyá mi, ayé ti bínú kọ́ wọn dà kó sómi. Ayé bínú ìyàwó dayọ̀ sí ẹ̀fẹ̀. Ẹni máa gbé kó bá mi ṣèdárò àárọ̀, ẹni máa lùkò kó bá mi ṣèdárò ọ̀sùn, ẹni máa lékeleke, ẹni máa lékeleke, ẹ bá mi ṣèdárò ẹ̀fọ́. Ìyá mi sùúrù sí fi nílẹ̀, mo fẹ́ mú mi débẹ̀. Ẹ jẹ́ rí ìyá mi, ẹ jẹ́ rí ìyá mi, ìyá mi ọ̀.
Irú àlá wo lè tójúmọ́ ti mọ́ màámi kẹ̀? Èèwọ̀, a kì í gbọ́kulẹ̀, a kì í gbọ́kú ẹ̀dán nílédì. Ìyá mi.
Àbíyànlá, ìyá mi, ṣé tó sọ́jà kan wọ̀ mí? Àbíyànlá, má ṣe báyìí fún mi, ìyá mi. Ó sọ fún mi pé wọ́n rò kó títí ọkọ mi ṣèlè oko. Àbíyànlá, ó sọ fún mi bájà ó yàgà títí kò ní jèrè. Ó sọ fún mi bá bí ọmọ yóò fò sọ́jáwé yóò fi òru wá kò. Tó bá kú dèdè bá bí ọmọ jèrè ọmọ yóò fò sọ́lẹ̀ yóò sọ ọmọ láti lọ. Àbíyànlá, ìyá mi aláàfẹ́ ọmọ owó ilé òkú ẹ̀sìn ìdí ọmọ kèlèkèlè. Yèyé mi ọmọ kò ní má tó bí òun. Ọmọ olómi wọ̀rọ̀ pẹ̀ báàmù ọmọ rẹ ní ké sí ẹ. Àbíyànlá, dákúdákú dá mi lóhùn. Wọ́n ti pàdé, ó ti dẹ́kun àrùn dídá. Wọ́n pàlùkò, ó dẹ́kun àkóso, wọ́n pa lékelèké ọ́. Ìyá mi, ìyá mi, aráyé gbà mí o.
Mi sílẹ̀ nínú ayé ìyá mi lọ. Ìyá mi ti dé, àbí yọ̀ọ̀la.
Bí wọ́n ṣe pagbèrè o tí wọn ò jẹ́ kó rántí dáró, bẹ́ẹ̀ ni wọ́n pàlùkù, wọn ò jẹ́ ó rántí kó sùn. Wọ́n wá pa lékèélékèé, wọ́n ti yẹ ẹ̀bẹ̀ pọ̀. Ẹ rí wọ́n sọra wọn di agbọ́nmi tí ń wọlé ẹja, wọ́n wá sọra wọn di apàjùbà tí ń balẹ̀ àparò jẹ́. Ṣé rí ìyá àbíyè ń ṣèyàn yẹpẹrẹ láwùjọ, nítorí egungun bí eyín ṣọ̀wọ́n lágbárí, kòkòrò tí ó rùn bí ìkàndù kò sí. Ṣùgbọ́n o, àìgbọ́n tẹni tí ń sọ ni.
Ẹ ṣeun bàbá, gbogbo bẹ́ẹ̀ ṣe sọ nípa ìyá rẹ̀ pátápátá àti gbọ́, ó dẹ̀ ti yé wa. Àmọ́ kí ló wá fà á tóun fi ń darúgbó ọ̀sán gan? Àbí ikú ìyá rẹ̀ náà ló tún fà á?
Àbí bàbá mo rí mo kọ aṣáà máa lápèjúwe tọ́rọ̀ òun ló jẹ́ kó yé wa pé tá a bá ti débí àwọn mọ bí gbogbo ìrìn àjò òun ṣe rí tóun fi ń darúgbó. Ń ló ní ká máa bọ̀ lọ́dọ̀ yín.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ mọ̀ pé iná ò ní gòkè odò láì jẹ́ kó láwo. Lẹ́yìn ikú ìyá rẹ̀, omi fún tọ́ yọjú sí mi, ó wá fẹ̀mí ìmọ̀re hàn, ó kí mi, ó yìn mí, ó sì tún gẹ̀ mí pẹ̀lú.
Wọ́n lẹ́ni ṣojú ò dàbí ẹni ṣẹ̀yìn. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, ẹ kú lédè lẹ́yìn ìyá mi. Agbára Elédùà, mi ò ní fi irú ẹ̀san fún yín.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Èmi ò rí ohun tí mo ṣe bí nǹkan kan, torí ẹnìkan la ṣe ń ṣoore, torí ọ̀la ni.
Mi ò rí bí orí. Bí wọ́n bá ń wá ẹni tó wáyé tí ó jèrè ayé, bí wọ́n bá ń wá ẹni tó lògbà tí ó jèrè ìgbà, ẹni kí wọ́n má rìn jìnnà, ẹni kó máa bọ̀ lọ́dọ̀ ìyá mi Àbíyọ̀lá, àbíamọ lọ́jọ́ ogúnlé. Ó mà ṣe o.
Má tún rà àròkàn mọ́, má rà àròkàn mọ́, nítorí àròkàn ni máa ń fẹ́ kún àsundà. Àdúrà ló yẹ kó máa fi ràn ìyá rẹ lọ́wọ́ nípò tó wà. Ṣé o ti gbọ́? Àròkàn dáa.
Ẹ ṣeun bàbá. Bàbá, mo ṣetán, mo fẹ́ mu níbi tí ìyá mi fi àdàgbé ètò náà rọ̀ sí. Bẹ́ẹ̀ ni mo fẹ́ máa tú, mo fẹ́ máa dè, mo fẹ́ máa ṣiṣẹ́ agbọmọlà. Mo dẹ̀ ṣetán láti fún ní gbogbo ohun tó bá gbà.
Ó dáa, kò yẹ kórúkọ ìyá rẹ ó parun tòótọ́, àmọ́ àtàrí àjànàkú lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣẹ̀rù tọmọdé rẹ lè tẹ̀rí sí.
Bàbá, gbogbo ohun tó bá gbà sẹ́ẹ̀, mo tún sọ pé mo ṣetán láti fún un. Mo fẹ́ ṣiṣẹ́ ìyá mi.
Tó bá di ọ̀la kó padà wá, á wà mọ̀ bóyá o lè ṣe àbó o lè ṣe ń gbà náà.
Àgbélé le jù fóbìnrin.
Eléèlé tó bá wá jẹ́ tọlọ́rọ̀ ẹkùn tí bàbá mi ní èèyàn gbọ́dọ̀ mú ju ṣíbí kan lọ ńkọ́?
Ẹ̀ẹ́, bẹ́ẹ̀ ló le tó. Ó kó gbogbo orí mi pọ̀. Àgbo olélé yìí.
Mo mọ̀ pàgbò ni, àmọ́ bàbá mi nìkan ló lè sọ iṣẹ́ tó ń ṣe. Wo, mo bọ̀, jẹ́ ń lọ wo iṣẹ́ tó ní kí n kóná mọ́.
Ó dáa. Bàtà ẹ̀ ní fojú síṣẹ́. Èmi láyé mi kò sí tó wà nílé ìyá mi tí mi ò mọ̀. Gbogbo ẹ̀ lé náà. Ah! Àgbo tẹ́mi wò yìí, gbogbo níṣẹ́ ló máa jẹ́. Kí n gbọ́ṣẹ́ mi sọ fún Fábùnmi tó bá ń ṣe. Òun ẹ̀ kán kíre. Ojú kò pọ̀ ṣé ó tún rìn. Kábíyèsí Elédùmarè.
Omi fún tán.
Bàbá.
Ó ti dé tipẹ́ ni.
Ó ṣe díẹ̀.
Ṣé kìí ṣe wípé Ifátúnbí ti dédé àgbò yìí?
Ifátúnbí ò fọwọ́ kàn, èmi gangan mo gbé ìlú ra.
Ṣàngó! Ọbalúwayé oníwọ̀wọ́ àdó! Òun máa lóògùn dànù.
Ọbalúwayé ni bàbá àgbómọ́mù. Àgbómọ́mù.
Wọ́n mú agbọ́mọgbẹ̀yìn máa gbọ́rùn. Ilé ajó olè ajá.
Yẹ́!
Ẹyẹ burúkú àké tiyẹ̀tiyẹ̀.
Mo dáràn. Bàbá àgbómọ́mù àgbómọ́mù àgbó gbogbo níṣẹ́ mo pé mo dẹ̀ mọ àgbómọ́mù. Má gbàyé má dèbò.
Ìwọ mú yìí.
Àgbó má gbàyé. Yẹ́! Bàbá bàbá kí la kí ni ẹ jẹ́ ń pọ̀. Ẹ jẹ́ ń pọ̀ bàbá. Bàbá ẹ ṣàánú mi, kí ni mo fẹ́ ṣe sí agbó ni mo mú.
Mi ò mú tó lè ṣẹlẹ̀ pẹ̀lú àgbo tó mú yìí o.
Kí ni ó ṣẹlẹ̀ agbó mọ́ mú? Ẹgbẹ́ mi agbó ní agbó.
Bá ní àmọ́ mo lóró láàrin ìlú adájọ́ a máa ṣe é gúnjẹ. Òrèrè ayé lẹ̀ ń rí. Má gbáyé, má gbọ́rùn, má gbáyé, má gbọ́rùn. Balọ́wọ́ ẹ̀yìn àrùn ìṣẹ̀rọ̀dà. Afẹ́fẹ́ lórúkọ tí ń pa ẹ́. Orógbìn balẹ̀, orógbìn, orógbìn balẹ̀ lórúkọ tí wọ́n ń pè bọ́. Afẹ́fẹ́ ṣòro, afẹ́fẹ́ ṣòro, afẹ́fẹ́ ṣòro,
Ní ọkọ mi.
Afẹ́fẹ́ ṣòro lórúkọ tí wọ́n ń pè
Àgbà yóò dalẹ̀.
Ọjà àwọn orí wọn lọ.
Àṣẹ.
Ọjà àwọn orí wọn bọ̀.
Ìyá wa, ṣé ibi tẹ́ ń lọ jìnnà ṣá? Torí òòrùn yìí pọ̀ fàgbàlagbà o.
Mi tí ń lọ òbí òkè bẹ́ẹ̀ náà lọ.
Apájúbà.
Ìpẹ́ débẹ̀. Ó ṣeun ọkọ mi. Ìwọ náà rí kẹ́ o. Ó ṣeun. Ó sì àgbà o. Ẹrù alamọ́ sì wà wọ́n bí òkú lọ́jà. Lójú òsà.
Ayé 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 ayé. Ayé o, ayé má fi pàṣọ yìí mọ̀ mi. Ní kó mi mọ̀ ọ̀rọ̀ dọ́mọ ayé o.
Ìran ìgbẹ̀rẹ̀ ìsúnzọ̀ náà ó pẹ́ bóyá wọn ò débẹ̀ náà yóò sá.
Òye máa ṣe
Kò yí ọ àbí kí ló wí?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ṣé wo mọ̀ pé gbáyé pẹ́ tó fẹ́ gbáyé pẹ́ yóò rọra ṣe ni? Lògbàlògbà tó bá fẹ́ lògbà pẹ́ yóò ṣọ̀pọ̀lọpọ̀ sùúrù. Kí ló mú ọ tó fi mú àgbo má gbáyé má gbọ́rùn? Kí ló mú ọ?
Bàbá, ọ̀rọ̀ náà ò yé mi. Àmọ́ ẹ ṣáà dákun, àánú mi ni ẹ ṣe.
Ṣé ìwọ ṣàánú ara rẹ? Ọ nífẹ̀ẹ́ ara rẹ. Tó bá nífẹ̀ẹ́ ara rẹ ni, ọ fọwọ́ síbi tọ́wọ́ ń gbé ni. Wò ó, jẹ́ kí n sọ fún ọ bí ó ṣe mọ lo ìṣẹ̀mí ayé rẹ ń lọ wàyí o. Tó bá di àárọ̀ kùtùkùtù, ó máa wà lọ́dọ̀ làgbà. Tí ọjọ́ bá ń rebi àti wọ̀ ní bí aago 6, àdúrà ni kó mọ́ ọgbà kó mọ́ kan ọmọ tó ọ̀fẹ́ nítorí ipò tó bára rẹ ló wà yìí. Ó ti dabara méjì tí yóò mọ gbégbé ayé méjì ọ̀tọ̀ọ̀tọ̀.
Bọ́rọ̀ yín bá yé mi dáadáa. Ẹ pé ní kété tágo 6 bá lù, ipò tí mo wà yìí ní mọ̀ bára mi.
Bẹ́ẹ̀ni.
Ìfarabalẹ̀ mú ṣe kókó. Ẹ wo Dé o, nǹkan mọ̀ ṣe mí láyé mi.
Àgbàlọ́kọ́ máa rénú.
Ayé rẹ ò bàjẹ́.
Àbíjọba jólélé ọ̀tún lọ́kọ́ mú dà òdèlé.
Ṣé bó fẹ̀kàn fẹ́ ṣiṣẹ́ ìyá rẹ tẹ́lẹ̀? Ó mọ̀ fún arúgbó yìí náà ṣe lọ.
Bí mo ṣe wà yìí.
Ara tó ń wù ní màkúdá.
Ah! Ayé mi.
Mbà ní amálágẹmọ lórí ìyá tó yá máa ń bẹ́ lọ.
Elédùmarè o, kábíyèsí ẹ̀yẹ Ọlọ́run.
Bá ní amárọ̀ gidigba lálẹ́ rodò àdúgbò wa máa bódò
Bí ọ̀rọ̀ kan ṣá àfọwọ́fà rẹ̀.
Bẹ́ẹ̀ ni o, gbogbo tí mo rò papọ̀ rèé tí mo fi ní kò lè ṣiṣẹ́ ìyá rẹ̀.
lọ́dọ̀. Bá ní amọ́mọ́róró láàrin wàdàdó yá máa sẹ́gun jẹ.
Àkọ́kọ́, ara rẹ̀ ò balẹ̀.
Òrèrè ayé lẹ́hún rẹ̀.
Ẹ̀ẹ̀kejì, nígbà tó bá fi mọ̀jẹ̀ sí joyè àgbàlagbà, ọ̀dọ́ làǹgbà wo ló fẹ́ gbé sílé gẹ́gẹ́ bí ìyàwó? Gbogbo èyí ni mo rò papọ̀ tí mo fi ní kò lè joyè ìyá rẹ̀.
Ìfarabalẹ̀ mà ṣe kókó o. Àìfarabalẹ̀ rèé o.
Bàbá, ọ̀rọ̀ tí wàá yé wa báyìí.
Mbà lọ́wọ́ ẹ̀yìn ìyá
Àmọ́ ilẹ̀ ò tí ì ṣú.
afẹ́fẹ́ lórúkọ tí ń pa ẹ́.
Kí ló wá dé tó fi darúgbó lọ́sàn-án gangan?
Òrógbìn balẹ̀, òrógbìn, òrógbìn balẹ̀ lórúkọ tí wọ́n pè é bọ́n.
Ẹ rí èèwọ̀ kan ṣoṣo tí má gbáyé má gbọ́run ni òun lomi rú o, ní ìtó jẹ́ ipò náà dà sí lára.
Àbábẹ́lẹ̀ ṣòro, àbábẹ́lẹ̀ ṣòro.
Ìyẹn gangan ló fà á tó fi paradà nígbà tí àsìkò ẹ̀ ò tí ì pé.
Bẹ́ẹ̀ ni.
Àbábẹ́lẹ̀ lórúkọ tí wọ́n gbé gún. Ọjà àwọn ọ̀rẹ́ wọn ń bọ̀. Ọjà àwọn ọ̀rẹ́ wọn bọ̀ lórúkọ ògún nípa ara ẹ̀.
Ó dáa náà bàbá, kí wàá ní ọ̀nà àbáyọ? Àbí tó ló ti jẹ́ kó yé wa pé ẹ̀yin gangan lẹ mojú ògùn tẹ́ ẹ̀ lè pa bìnírè. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa, báwo ló ṣe máa padà sí ọ̀dọ́mọbìnrin tó wà?
Apájùbà, apájùbà.
Àbákú la ṣe wúrẹ́ o. Tí n bá sọ fún yín pé ọ̀nà kankan wà tó lè padà sí ọ̀dọ̀ padà, irọ́ ni mo pa o.
Irọ́ náà sì ni irọ́ fàkan ò ní rojú ọ̀run kó rí kankan mú bọ̀. Dífá fún babaláwo ògìdìgídí, ògìdìgídí àwo ògìdìgídí, dífá fọlọ́fà mẹ́fà tí ó ta fà pọlọ́fà níta ọlọ́fà lẹ́ẹ̀mẹ́fà. Àkọ́kọ́ ta rẹ̀ ó ta sílé fárífárí, ó pa fárífárí níbi tí gbé fẹ́ fárí. Ẹ̀ẹ̀kejì ó ta ó bọlọ́fà níbi títí gbé tafa rẹ̀. Ẹ̀ẹ̀kẹta ló ta sójú Elédùmarè, ó pòfo. Òfo ni wọ́n bí. Lóòótọ́ ni ọ̀rọ̀ yìí le, ó sì tóbi, ṣùgbọ́n ẹ má jẹ́ ìtàn yìí. Ọ̀rọ̀ kan ò ní lelelele kó kọjá kú, ẹrù ò ní kọlẹ̀ kó kọ́ òkè kó má tún níbì kan gàgàrà tá a gbé kà á rọ̀gbọ́n dá sí.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ọba, mo fi Elédùmarè bẹ̀ yín, gbogbo ọ̀nà tí ẹ bá lè bá wa gbà kí ọmọbìnrin yìí lè fi padà sí ọ̀dọ́mọbìnrin, torí olólùfẹ́ mi lẹni tí mo sì nífẹ̀ẹ́ dáadáa ni, tí mo fẹ́ràn gidi gan.
Àti pé a gbọ́dọ̀ dá ọmọbìnrin yìí dá ṣòro rẹ̀ lásìkò yìí, nítorí tá a bá filẹ̀ báyìí, àwọn èèyàn ó rò pé à ń ṣèṣe kò kàn wá. Bá a bá wá ní kò kàn wá, ta lẹ́mi ta lamẹni tó kàn tí ó fi kàn wá. Àti wípé ẹni tí ò tí ì kú kò mọ́rú ikú tí ó pa òun.
Ó dáa, ọ̀rẹ́ mi yóò ṣe é ṣe, àdániwá yóò sì fún àṣẹ. Ṣùgbọ́n tá a bá wá wò ó, bá a bá wò sọ́tún tá a wò ó sósì, bá dániwáyé bá wá fún mi ṣe, ẹ má fojú aláìmọ̀ ṣe wu babaláwo ti bí o, nítorí ó wu òkété rẹ̀ kò jiyàn, ṣùgbọ́n ẹnu sàrẹ̀ ní ògbódó. Àmọ́ ju gbogbo rẹ̀ lọ, bàbá sì ṣiṣẹ́ yẹn jẹ́ ń fojú kọ lọ́rọ̀ kémi pẹ̀lú rẹ̀ fojú rinjú. Gbójú sókè kó wò mí, lójúlójú là wọ lọ́rọ̀ ẹni. Gbàmígbàmí là gbà, ẹnìkan kì í gba mẹ́sẹ̀ mérò. Wò mí, wò mí dẹ́dẹ́ bí ẹni àfìyá àjàlọ̀, wò mí bí ẹni akànlére. Só wù ọ́ kó o padà bọ̀ sípò, àbí o fẹ́ máa bá báyìí lọ títí ayé?
Bí n bá ń bá báyìí lọ, inú àwọn agbọ́n mi tí ń wọlé ẹja mọ̀ dùn ni. Bẹ́ẹ̀ bí n bá ń lò ìṣẹ̀mí ayé mi lọ báyìí, àwọn apàjùbà Èyí tí ń ba ilé àparò jẹ́. Ó pè é Elédùà ti fà mí láwọn lọ́wọ́.
Àgbàlọ́kọ́ máa rélú. Àbíjọ́ bàjọ́ lélẹ̀ ọ̀tún lọ́kọ́ mú dà ó délé.
Ọgbà ó sì gbà ọ́, ó ti yé mi. Ọ̀rẹ́ mi, sọ̀n fọkàn bá ń lọ.
Ara tó ń makúdá.
Gbogbo bó ti ń wí ni mò ń gbọ́. Wọn ò fọ́ nítorí pàṣẹ ní ń fọ́ ní ibi wọ̀ ni mo mọ̀ ọ́ dáadáa.
Nígbà ní amálágẹ̀mọ́ lórí orí adé a máa mẹ́rẹ̀ lọ.
Lọ́ọ̀rì fọkàn ara rẹ balẹ̀. Ọmọ yìí ó gbádùn. Òpàtì kọ́ ni ní ọmọ òdẹ́dẹ́ lójú ọ̀dárí alágbèsè ògùn. Wo bí ọmọ yìí ó gbádùn, ara rẹ̀ yóò sì yá, yóò sì ríṣẹ́ ìyá rẹ̀ tó fẹ́ ṣe.
Bá ní amálògìdìgbà lálẹ́ odò adódò a máa bódò lọ ní o. Bá ní amọ́mọlóró láàrin ìlú adaṣọ́borí a máa ṣe é gúnjẹ. Òrèrè ayé lẹ̀ ń ré.
Ibà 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 bálẹ̀ mi ọ̀rẹ́kújayé onídàájọ́ òde ọ̀run. Ibà èṣù láàlú ògiri oko, ibà bàbá ìbà yèyé, ibà kọ́mọ nípa ojú àlá, ibà ni màá fònú jẹ́ ẹjẹ́ kí ibà mi ó ṣẹ́wó. Òdẹ́nùgbàyì, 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 ọlọ́mọ àbọ̀ àbá. Ibi ni mo wà, ibi lẹ bá mi, ibi lẹ fi mí sí lọ. Ọ̀sán wẹ́rẹ́wẹ́rẹ́ àwọn olúgbọ́ àtòrìbọ̀lọ̀jọ̀ ọwọ́ ẹ̀bá ọ̀nà nígbà fọlùpẹ̀rẹ̀gùn tí ń bá wọn sá wọn wọn ò ní kúlẹ̀wé àtàgbà tí bá tẹ̀yí máa tún sẹ̀mí ìsìnkò ní wù mí torí tún sísun kì í wọ̀n ọ̀bẹ. Olúpọ̀ǹdà, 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 gbẹ́gun bá wọnú aṣọ náà paradà ní ọ̀pọ̀pọ̀ paradà, wọ́n ní kò paradà. Oníbọ̀ oníbọ̀ ọ̀bọ̀ àrà lè yagi òkùnkùn lẹ́rù dífá fún Ọ̀rúnmìlà níjọ́ tí bàbá lọ sóde ìwàràwọ́ wọ́n lọ Ọ̀rúnmìlà bó bá lọ òní jẹ́. Wọ́n ní tó bá ṣe bí ìṣètè mi bó bá fọ́ bí igbá wọ́n lọ wọ́n dé. Wọ́n ní bá ṣe bí ìṣètè mi bó bá yẹ bí àwo nkàtà ìlọ nkàtà ní bọ̀ ewéde wúrọ̀ kúfì ọ̀tá. Wọn ò ní bá wọn kúkú ọ̀wọ̀wọ̀, wọn ò sì ní bá wọn kúkú ọ̀wọ̀wọ̀. Dúdú dúdú níjọba ńlẹ̀ mọ̀ dúdú mọ̀ dúdú kọ̀kẹ̀rẹ̀ níjọba ńlẹ̀ mọ̀ kebu kí dúdú ó lọ kí mo lè dé lójú eré tí mo délé ayé ẹ nítorí gbígbó kápẹ́jà nítorí kíkà kápẹ́sù à nítorí wérewère kò búkọ ó yẹ kí dúdú ó lọ kí mo lè dé ọgbọgbọ pààyà lójú bá wọn náà tó ń pọ̀ ìdání pààyà.
Ká dúpẹ́ lọ́wọ́ eyín tó mú ẹnu rẹwà. Ká dúpẹ́ lọ́wọ́ etí tí ò jẹ́ kórí ó dàpọ̀ láìgí.
Ọkọ̀ kan rí kan rí kan rí
Ká dúpẹ́ lọ́wọ́ èjìká tí ò jẹ́ rùn bọ́.
òrùn kàtàrí gbọ̀ngbọ̀n iyọ̀ mẹ́yàn.
Olólùfẹ́ mi,
Ìyàwó mi,
mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀ nítorí ẹni bá dúró tì ní lọ́jọ́ ogún le, bá a bá kí, kódà bá a kì í, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Àdìgbà fún ọ̀gá tí ń pàwọ́dà jẹ́ rí o.
Àdúrà mi sí adániwáyé ni wípé kó bá mi sọ ẹ́ lẹ́san rẹ̀ nítorí mi ò mọ bí mo ṣe fẹ́ san.
Àkọsílẹ̀ èmi ló kú yé.
olólùfẹ́ mi, a kì í máa dúpẹ́ ara ẹni. Sọ fún mi tí mi ò bá ṣe, èmi náà ti wà nínú àwọn apàjùbà nìyẹn.
Èmi náà mo mọ̀ bí mo ti rìnrìn mi.
Ṣé wàá dáa kó máa fojú agbọ́n mi wò mí tó bá gbádùn tán?
Ọwọ́ òkì spẹ́ni
Àpàjùbà.
Bẹ́ẹ̀ ni.
sàkéèké omi gbóná òun ní pẹ́ lẹ́nu.
Kí ló ń jẹ́ àpàjùbà?
Apàjùbà.
I don't wanna lose you, baby girl.
Bóyá kò yọjú sí wọn ní Ẹdẹ lọ́dọ̀ Ọlá ọmọ Ọlá níbi tí wọ́n ti ń kọ ìtàn.
You're the apple of my eye. I don't wanna lose you, òrékè mi o.
Bẹ́ẹ̀ ni.
Àbí ká kúkú máa lọ báyìí?
Tó bá mà ti yégun tiẹ̀, ó ti yọ ọ̀rẹ́ tèmi náà lẹ́sẹ̀kẹsẹ̀.
Africa solution. Fòye máa ṣe òye máa lò gbà. Ayé ayé gbọ̀ngbọ̀n o ọ̀rẹ́ wa. Fòye má gbáyé kó má bàa kọsẹ̀ ni. Òye má lò gbà kígbà rẹ̀ kò lè tọ́. Agbọ́n bí ayé dá kó wá wíwọ̀n orí yẹn kò sí. Ọ̀mọ̀ràn bí fàdà kò sí. Ibi orí dání sí ibẹ̀ la máa gbé. Ibi orí dání sí ibẹ̀ la máa gbé. Àwẹ̀dẹ̀ kò tó ẹ̀ mọ́, Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ olóyà yò. Ọdún Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ olóyà yò, àwẹ̀dẹ̀ kò tó ẹ̀ mọ́. Ǹlẹ́ o yèyé mi olúwẹ̀rí máa gbójú yẹn. Ǹlẹ́ ọlọ́mú mi yẹn.
Wa. Ìjì tó ń jà yóò èyí ò pa ni. Ìjì tó ń jà yìí ó kí lè pànìyàn. Ọlọ́run ló fẹ́ bẹ́ẹ̀, ẹ̀já mọ̀ yẹn o. Ó bá dẹ̀ tí kó bàbá mi àṣe bó ṣe lọ. Ibi orí dání sí la máa gbé.